Àwọn màmá wa àti àwọn bàbá wa, ọlọ́ba ní san wọ́n ní ẹ̀san olóore. Ètò ga jù nínú àdúrà oníkàsí pé jazakumullahu khairan, gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bó ṣe ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. A lè tún máa bẹ̀ Ọlọ́run bá fún wa pé Ọlọ́run ti fi ẹ̀yin sí ojú ọ̀nà Islam. Mẹ́rin tó wájú náà ò ní pé súnà yìí kí ẹjọ́ yìí kájọ máa ṣe papọ̀, torí pé ṣe rí a gbọ́dọ̀ sọ pé clear. Fápẹ̀lú ẹni sìn, obìnrin mùsùlùmí ó ní bó sì yẹ kí ó múra. Ó jẹ́ màmá èèyàn ní o, ó jẹ́ màmá ìyàwó èèyàn ní o. Tí wọ́n bá ti ń ṣàdúrà fún wọn, ìyó náà mọ̀ sọ fún wọn pé ṣe rí ìmúra títí èyí tẹ́ máa mú yìí o, bóyá lọ jímọ̀ o, àbí lọ sọ́sàlátò, jìlbábà ló yẹ kó jẹ́ o. Àwọn màmá tí wọ́n bí àwa, ẹ rí i pé àwọn àfà tán bá ń sọ̀rọ̀ ẹ̀há, tán bá dọ́dọ̀ wa nìbàdàn, tán bá dọ́dọ̀ àwọn ará Ìbàdàn, bí wọ́n bá ṣe ń yìn wá náà ni wọ́n tún máa bú wa, nítorí pé ẹ̀há ìtàn fi máa ń bú Ìbàdàn yẹn, irú rẹ̀ ní àwọn màmá tí wọ́n bí èmi àti bàbá, ẹ̀há ti àwọn alámọ̀sẹ̀ tẹ̀gbẹ́ báwọn màmá wa lásàlátù bá ń ṣe lòbórùn yìí, wọ́n wàá fi ìbòjú sí i, wọ́n wọ léèsì tó dáa. Báwọn màmá mi ṣe máa múra, màmá tèmi náà ṣe máa múra yẹn. Ṣùgbọ́n ìgbà tó di pé súnà ń dé, èèyàn ń gbìyànjú láti máa sọ fún wa ìfẹ́ tán ní sọ́lọ́ àtànẹ́bì àti ìkọ́mọ̀ ṣe tọ́lọ ń kọ́ àwọn ọmọ màá ṣe. Màmá tèmi tán fi jáde láyé, wọ́n wọ jìlbáàbù tán fi jáde láyé, wọ́n sì jáde láyé níbi ọmọ bíi 90 years, 70 ọdún, wọ́n sì wọ jìlbáàbù. Jìlbáàbù tí wọ́n wọ̀ tán fi pọ́ ọmọ 70, tí wọ́n fi pé 75, wọ́n wọ̀ jáde láyé, nítorí pé wọ́n rí dáadáa ẹ̀sìn Ọlọ́run yẹn lára wa. Tí mo fẹ́ lò níbí ó ní pé jẹ́rí ọ̀rọ̀ tí mo sọ yóò jọ yé gbogbo wa. Ṣé ní màmá wa, bàbá wa, á máa fi ẹ̀kọ́, á máa fi bá wọn lò. Ṣùgbọ́n ibi tó bá yẹ ká máa pè wọ́n sí, ẹ má jẹ́ kí ká jẹ́ mùjámálà kó bo in tó jẹ́ òdodo in tá pè wọ́n sí. So hikma yẹn muhimma, ṣùgbọ́n gbogbo hikma kí hikma tó bá jẹ́ pé kò wá ní jẹ́ pé wọ́n wà á mọ tó tọ́ àti tí ò tọ́, á ṣiṣẹ́ lára wọn náà nìyẹn o. Ló jẹ́ pé èyí tí a máa bẹ lọ́hùn bá a ṣe bá wọn yìí, wàláhì ó dùn máa yàn inú èèyàn dùn. Á máa bẹ lọ́hùn pé inshallah ta'ala, ọlọ́ọ̀bá tó fi yé màmá Abu Hurairah yóò bá ní fi yé gbogbo àwọn òbí wa náà lọ́pọ̀lọpọ̀, torí pé kí gbogbo ẹ̀ dùn papọ̀ báwọn ní lórí ilé fọwọ́ náà láyé àtàkìyà àmọ́. Bó ti yẹ pé gẹ́gẹ́ bí tá a mọ̀ ní pé abatẹ́rọ̀gọ̀dí wọn náà ní ó dọ́kọ̀ dúró lọ́lọ́sìn. Ọlọ́ba ní san wọ́n lẹ́san rẹ̀ o, ọlọ́ba gbà ní ìjọsìn lọ́wọ́ wọn o, àtàwa àti wọn, Ọlọ́run ṣe wá lọ́mọ àlùjánnà. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ìyẹn jẹ́ abala títí àdúrà.